Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọwọ́ tí ń kọwọ́ ni. That's why they couldn't give us the actual answer. But I support the motion where that the youth needs to go back to the street and contest this.
Hello, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi ra Seaway bottle water.
We all know what the What they call it, the driver said, and that's just the truth.
Ó dà 12 ló máa ń wà nínú ẹ̀ sí bottle water pack kan bóyá 1 6 or 1 7.
They killed Mohbad in the house. All of them, they killed Mohbad in the house. But we need to fight. People are backing Wunmi. People are backing Wunmi, and that's it. That's just what I want to say. Thank you.
Thank you, ma. The voice is nice.
Something, Mr. La gbọ́ ẹ jọ̀ọ́ mà. Mr. Lati, Mr. Lati, Mr. Lati.
Yes.
Ẹ̀mí ló mo pè yín, ẹ̀mẹ́ta mo porúkọ yín o, mo porúkọ yín owó fọmọ fàlàáfíà ni o. There is ongoing plan. Wọ́n máa sin Mohbad kó deadly tá à ní gbọ́. Akẹ́wọ́n máa gbọ́ pé later pé wọ́n ti sin ni. Mò ń tún sọ, mo ti sọ láàárọ̀ ẹ̀tẹ́, mo tẹ̀ tún sí tún sọ sí. Wọ́n máa gba òkú Mohbad láìpẹ́, wọ́n dẹ̀ máa sin.
Láíláí, wọn ò lè sí lábẹ́ láíláí, mi ò believe ẹ̀. Mohbad kéré o, Mohbad ò kéré nínú ayé.
Mo kọ́ Ẹ̀yin ẹ̀ ò ní believe.
Mohbad ò ṣe, kò lè yọ sí, wọn ò lè yọ sí láyé.
Mr. Lati.
Mo ní wọn ò lè yọ sí Mohbad ò kéré.
Mr. Lati, tó bá ti sin, ti yọ sí kẹ́ máa.
Kò ṣe yọ sí sẹ́, Mohbad ò ṣe yọ sí.
Sọ fún yín, tó bá ti yọ sí.
Bùrá láti anything can happen o.
Mr. Lati.
Anything cannot happen, not to that extent.
Mr. Lati, tó bá ti yọ sí.
Ṣé Mohbad wá kéré nínú ayé ni?
Èmi náà gbọ́ kinní yẹn, ó possible o, àló possible.
Kò possible sẹ́, mo ní kò possible.
Ó possible. Ah.
Okay, Mr. Lati.
Ó dáa.
Wọ́n ṣe máa fi
Okay.
Wàhálà máa ṣẹlẹ̀, kò possible láéláé.
A ní sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ fẹ́ dáràn sí bàbá lọ́rùn.
Okay.
Wọn ò gbọ́dọ̀ dán o, bàbá kò gbọ́dọ̀ make a step yẹn. Wọ́n máa ìta máa dàrú. Bàbá kò gbọ́dọ̀ ṣe mistake yẹn láyéláyé jojo.
Ṣe rí, ó better kán mọ̀ ṣe mistake yẹn, but ó possible.
Ẹ mọ̀ pé mo kàn sọ pé
Ó ní kò possible.
Reason ni pé àtìgbà tán ti ń sọ.
Àwọn ẹ̀dẹ̀ no possible. Báwo ló lè possible? Ah, báwo ló lè possible?
Ok o.
Public ló lọ húyàn, wọ́n á wá lọ sí family nìkan, wọ́n á wá lọ dá sí. Abigail, kò possible.
Mr. Lati, gọ́ọ̀mẹ̀ntì ti ní pé kó wá gbé òkú Mohbad. Wọ́n ti sọ fún wọn, wọ́n ti ní kí wọ́n Tipẹ́ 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 tipẹ́.
Ẹ tó bá ní kó wá gbé.
Tó bá débẹ̀ lénìí, ẹ ní sùúrù, Mr. Lati, tó bá débẹ̀ lénìí, nípò wọn ní ìdí ẹ̀ tí bàbá bá débẹ̀ lénìí, wọ́n á gbé nǹkan ẹ̀ fún wọn. Kò sẹ́ni tó máa di lọ́wọ́ mú. Tẹ́ ń gbọ́ mi sí?
Hello, Expander.
Òtítọ́ tó wà ń bẹ̀ ni tó bá débẹ̀ sí pé kó gbé nǹkan òun, wọ́n á gbé fún, kò sẹ́ni tó máa di lọ́wọ́ mú because government have done their own, wọ́n dẹ̀ ti káwọ́.
Ṣé wa? Sami Jojo, gbọ́ nǹkan tẹ́ Expander sọ. Ìyá, gbọ́ nǹkan tẹ́ Expander sọ.
Sami Jojo àti everybody sẹ́ni, èmi kò máa rọ gbogbo dé pé
Apẹtẹ bí ẹ mute.
Pé kí gbogbo wa ká jọ àwọn nǹkan tá à ń sọ yẹn, ilé ayé ni gbogbo wa wà, kò sí tó possible, but ẹ má jẹ́ ká promote ẹ̀ ṣẹ́gẹ̀tẹ̀, ẹ má jẹ́ ká promote ẹ̀. Ìyẹn kọ́ ló kàn ní ìsinyìí. Táwọn bá wá fi pé nǹkan tó fẹ́ fi sọ fún gbogbo public nìyẹn, ẹ̀yẹn jẹ́ kó dán wò ná.
Ah ah.
Then wọ́n á ní repercussion ẹ̀.
Kò lè possible now.
So ẹ má yẹ ká ara wọn promote ẹ̀. The only thing tá máa, àwọn question kan tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn sì ni pé kàn jọ, níbo ni wọ́n ti lọ ṣe autopsy yẹn? Because nígbà tí ìjọba ṣe ti tiẹ̀, àwa wọn lọ sí Pennsylvania. A fẹ́ mọ ibi tí wọ́n ti lọ ṣe. Ní coroner inquest.
Dókítà yẹn sọ pé àwọn mú sample kan lọ sí Europe, ó lọ́wọ́n kò náà lọ ṣe ń bẹ̀ o. Ó ní
That is one. Then secondly, àwọn nǹkan tó ní máa approve fún ni pé way forward. Okay, kí ni way forward wa? Àwọn way forward wa náà ni pé what is it called? Break the Silence Foundation, wọ́n ti ṣe open letter sí president. Báwo ni open letter ṣe fẹ́ dọ́dọ̀ president? In most cases, through national dailies ni. Ẹ jọ, gbogbo àwọn àtàbá nípa, kò sí ọmọ ká forúkọ wá sí, a lè fi Mohbad Justice Seekers ká fi ṣe àkọlé ẹ̀. Ẹ jẹ́ ká publish kìíní sínú dailies, bí 80,000, 70,000 thereabout ni. Ó depend lórí àwọn daily paper yẹn, bóyá Punch, Vanguard, whatever. Open letter ni, anybody, we all can do it.
As much as we can do it, let us start seeing this in the dailies tomorrow. Definitely ó máa wà lórí paper, tó máa wà lórí table the Mr. President, tí wọ́n máa rí tí ẹjọ́ ẹ̀ máa fi kúrò lẹ́kọ̀ọ́ tó máa fi lọ sí Àbújá. This will help us a lot, a lot. And secondly, this is the time that we need a radical lawyer tí gbogbo lé, tí gbogbo wa, not only this platform, at every other person, we need to come together and get that, because at this point in time, these are what we need tí wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ fún public, because gbogbo ilé tó ṣẹlẹ̀ yìí, tí Mohbad bá ní lọ́ọ̀yà ni, ohun tó ṣẹlẹ̀ ní court yẹn, ní coroner inquest yẹn, kò ní ṣẹlẹ̀. For instance, nígbà tí lọ́ọ̀yà wà ń bẹ̀, tí Spending wà ń bẹ̀, tí wọ́n wá ń sọ fún, tí driver wá ń sọ pé látìgbà táwọn ti dé o, òun fi mọ́tò òun block ọ̀nà ni, everybody ò jáde nílé yẹn, tí Spending and Darosha and the likes tí wọ́n sọ pé 2 o'clock làwọn ti kó mẹ́yẹn, Spending dẹ̀ wà nù bẹ̀rẹ̀, wọn lè sọ pé kó bọ́ sínú court, sínú box, pé kó wá fèsì driver tó sọ pé anybody ò jáde. Àrírú ẹ̀, ààrẹ lọ́yà kankan tó máa tackle issue yẹn. Driver sọ pé níjọ́ Tuesday 10, 9 o'clock lẹ́nìkan ti pé òun tó ní pé kóun lọ report ara òun ní police station pé Mohbad ti kú o, tó ń wo pé ta lélẹ́yìí. By 12 or around 11, 12, cousin òun pè ń pé, "Ah, Mohbad kò ń lọ Facebook òun o, Mohbad ti kú o." Òun dẹ̀ lọ wò, òun dẹ̀ rí pé ọ̀gbẹ́ni ti kú tòótọ́. Nọ́ọ̀sì dẹ̀ ń sọ fún wa pé 2 o'clock or past 2 ló ń lọ treat Mohbad. Àwọn lọ́yà dẹ̀ wà ń bẹ̀ yẹn, àdẹ̀rí ẹnì kankan tó lè even lọ́yà òun wà, lọ́yà nọ́ọ̀sì wà ń bẹ̀
Ẹ bá pa tap, ẹ bá pa tap.
Tó lè raise àwọn issue yìí pé ẹgbọ́ driver sọ báyìí, nọ́ọ̀sì dẹ̀ ló ń lọ treat èèyàn kan ní aago báyìí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ààrí lọ́yà kankan. These are the reason why táwọn sọ pé Mohbad ní lọ́yà, because tó bá ní ni, these are the things tó yẹ kí wọ́n look into fún wa, kí wọ́n béèrè, kí wọ́n fi béèrè question ní coroner inquest yẹn, but ààrí. So therefore, I need gbogbo àwọn nǹkan yìí. Then by the end of the month, tí DPP or Panti tí wọn ò bá ti tábà ti rí ìgbésẹ̀ tó wà concrete lọ́dọ̀ wọn, ẹ jẹ́ kí everybody múra sílẹ̀, there will be a protest.
All right.
Peaceful one, láti máa request kí ni nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn.
Irú protest tí ẹ máa gbọ́, expander, irú protest tí Yomi sọ yẹn lèmi fẹ́ ká kàn jáde.
Ẹ̀rọ náà ni.
Kán jáde, kán má sọ fún yàn. Ah.
Bẹ́ẹ̀ ni, ó àní fún wọn gate mọ́, because àti fún wọn bọ̀, everybody múra sílẹ̀ náà ni pé tábà ti lóyá, we all have to move financially, with everything ta ní, we have to move, we have to do it. Tí wọn bá ti tábà ti rí concrete reasons, àwọn nǹkan tí wọ́n lè fún wa pé wọ́n ti gbé ẹni báyìí, wọ́n ti gbé ẹni báyìí, pẹ̀lú new lead tí driver yìí gbé jáde, pẹ̀lú new lead tí hospital sọ fún wa wípé ńgbà tó máa dé, wọ́n ló collapse ní bọ̀, òun rí gbogbo eyín ẹ̀ ti gan pa, ẹni ò ṣeé ṣe CP mọ́, wọn lè fún ní mouth to mouth mọ́, wọn lè ṣe anything, ọwọ́ ẹ̀ ti dúdú, àtẹlẹsẹ̀ skin ẹ̀ ti change, ó ní ipò ti kú tipẹ́.
All right.
Àdúrà ó ní níjọ Monday, ẹni tó lóun rí Mohbad, irọ́ ló pa. 3 a.m., driver náà ń gbọ́ ariwo. Ẹ má gbàgbé pàgbọ́ náà ń gbọ́ ariwo, lòun sáré lọ sókè, òun ò fi time sí. So all of these are indicating pé òru yẹn ni Mohbad àbí nǹkan kan ti ṣe, táwọn yẹn fi sáré jáde pé àwọn fẹ́ lọ ra nǹkan fún, àwọn fẹ́ lọ ra kinní kan, ọwọ́ ẹ̀ tó ṣèṣe, tí wọ́n jáde ní 3 a.m. Gbogbo ìgbà yìí, àdẹ̀rí lọ́yà tó wà ní ìjókòó bẹ̀ yẹn tó máa sọ fún wọn pé àwọn tó máa question wọn pé ẹ̀yin tẹ́lẹ̀ wà nulẹ̀, kí ló ṣẹlẹ̀ nígbà yìí?
Ìjọba pa tap.
Ẹ̀yin wọ́n náà sílẹ̀, driver, everybody wà bẹ́ẹ̀, wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀, ẹ wá sọ̀rọ̀. Ààrí lọ́yà kankan tó máa lanu sọ̀rọ̀ pé nǹkan báyìí. So these are the reasons tó fi jẹ́ pé publication yìí, a ní ìdẹ̀ gbogbo ẹni tó lọ́n bá fún nípa ká má sọ pé ká iṣẹ́ ká ṣe ká everybody ṣe, tí gbogbo òlú bá rí, then everybody á gbọ́ cry wa. Ó máa kúrò lórí black app nìkan, ó máa kúrò lórí green app nìkan, á bọ́ sórí dailies, everybody á rí.
All right.
Everybody bá rí, àwa wo nǹkan fẹ́ sọ fún wa.
Thank you.
So àwọn ọmọ kan ní kí n sí kí nìyẹn.
Ẹ ṣé.
Thank you very much. Ẹ máa ká promote pé bóyá máa lọ sí kọ̀rọ̀ yẹn, èyí jẹ́ káwọn ọ̀dọ́ òun kan wá wo ohun tó máa ṣẹlẹ̀.
Ah. Nǹkan máa ṣẹlẹ̀.
Ẹ ṣeun gan.
All right, thank you, sir.
Nǹkan máa ṣẹlẹ̀ tí ó bá ṣẹlẹ̀.
Hello, dé báyìí. Justina. Mommy Justina.
Bàbá mistake ni tó bá ṣẹlẹ̀. Justina.
Kò tiẹ̀ lè ṣẹlẹ̀.
Kò lè ṣe, èmi gan mọ̀ pé kò lè ṣẹlẹ̀ láéláé.
Mi ò believe.
Àwọn promote láéláé.
Tí Justina ò bá sí ń bẹ̀, ta ló dé?
Mr. Samson.
Mr. Samson, okay.
Ó ti rẹ everybody ni, má blame, ó ti so Justina. Ẹni dẹ́ wá ń di fóònù.
Mr. Samson, ẹ sọ̀rọ̀.
San gbogbo lé.
Ẹ ká sọ sá.
Yà, ẹ kújọ́ mẹ́ta, Mr. Lati.
Ó lẹ ṣe o.
Ṣe rí protest a fẹ́ ṣe in tó fi lè láṣeyọrí ni pé a máa kọ̀wé sí NBA. Àwọn tó máa ní protest gangan nìyẹn. A lè má sọjọ́, but a jẹ́ kọ́ mọ̀ pé a fẹ́ kọ́ wà wíwà pé a fẹ́ ṣe protest, a dẹ̀ máa ní support wọn. Ṣó ti yé yín? A dẹ̀ kọ́ pé kọ́ acknowledge kíni wa, then a kọ̀wé sí United Nations. Ṣó ti yé yín? Wọ́n ní affiliate ní Nàìjíríà. Ṣó ti yé yín? Ẹ̀já kọ̀wé sí ECOWAS náà, affiliate wọn ó wà ń bí náà. So kí àwọn society or community yẹn kọ́ ti wà aware pé a fẹ́ protest o. So ọjọ́ yẹn náà, àwọn náà jáde. Ní tó bá fi mú lọ́ọ̀yà jáde tó wà níwájú pẹ̀lú wa fún protest, ọwọ́ ìjọba á bọ́. Ṣó ti yé yín? Ọwọ́ bàbá Fálànà gan á bọ́, because ó ti kó lóhùn, ó ti dẹ ẹgbẹ́. Tó bá gbóúnjẹ fẹ́ gbẹ́, ẹgbẹ́ á jẹ́, kò ní mọ̀ pé òun jẹun. Tó bá gbóúnjẹ fẹ́ nìkan á jẹ́, tẹ́gbẹ́ bá gbóúnjẹ fẹ́ nìkan kò ní lè jẹ́ tán. Ṣó ti yé yín? Àwọn NBA a fẹ́ for opportunity yẹn láti fi redeem image ìlú yìí, because n tó ṣẹlẹ̀ sóun lè ṣẹlẹ̀ sọmọ Ọmọ.
NBA. NBLA, Nigeria.
NBA, Nigeria Bar Association.
Ok, ẹ̀dẹ̀ ní NBA.
Aha. So a jẹ́ kọ́ mọ̀ pé ó lè ṣẹlẹ̀ sọmọ wọn, ó lè ṣẹlẹ̀ sẹ́bí wọn, pé in tá à ń try láti ṣe lórí kì í ṣe torí ẹni tó ti kú yẹn, but torí kí reprisal of such má bàa wáyé mọ́. A dẹ̀ kọ́ sí United Nations náà under human rights chapter wọn pé nǹkan báyìí ni ó ń ṣẹlẹ̀ báyìí, ní gbèsè àtàtìgbé báyìí ní nǹkan tá a lérò pé ṣẹlẹ̀. A dẹ̀ wò pé tá a bá curb ẹ̀sìn tí ọba jẹ lọ ní Nàìjíríà, ó máa spread káàkiri other country of the nation tipa United Nations ò ní ká àwọn ọ̀rọ̀ báyẹn dẹ̀ rí wọ̀ kí n fẹ́ gbọ́. Àákọ́sẹ́ ECOWAS náà, bó tẹ̀ pé ṣáàmà wọn ní bíbá, but ṣáàmà ò mí pé bóyá pàṣẹ fáwọn tó wà lábẹ́ tó bá wò pé tó bá cast vote. Ṣe to understand? Tá a bá kọ́ sáwọn, then Nigeria Labour Congress, because ara wa náà tá a wà ń bẹ̀ wọ́n wí ọ̀dọ̀ ọ̀dà ń ṣe lọ́dà labour, wọ́n lè pa anybody lọ́la, kò sí ní tó fẹ́ ṣe. So tí àwọn organisation bá ti wà wíwá, a lè má sọjọ́, but á jẹ́ kọ́ mọ̀ pé anytime tá a bá máa ṣe, a máa notify wọn. Ó máa jẹ́ impromptu notification, but kọ́kọ́ fi mọ̀ pa a fẹ́ gbégbèsè báyìí. So tá a bá máa fún ọ ní impromptu notification yẹn, wọ́n ní sọ pé àwọn ò mọ̀ nǹkan kan, àná àti wá ti reply. Tó bá máa dìgbà yẹn, á jẹ́ mass protest tó máa lè dúró dáadáa. Á dẹ̀ ní fi ṣe state nìkan, àwọn other state náà tẹ̀tí ní affiliate human rights kinní kan group, kinní kan group, ẹ jẹ́ ká contact wọn káàkiri. A ní fi ṣe ti Yorùbá nìkan mọ́, àtàwọn àwọn state Haúsá àti state Yíbò. Sensitization tó bá wà nù lẹ́tà yẹn ló máa jíjà àwọn, ló máa jí àwọn, torí wọ́n máa fi yípa, ó lè yí, ó lè sùn sọ́dọ̀ wa náà lọ́la o. Ṣé ti understand? Ẹ̀hẹ́, gbogbo àwọn nǹkan yẹn, á dẹ̀ ti prepare àwọn èèyàn l'abroad náà, táwọn náà ti devote ọjọ́ kan sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Irú àwọn tó wà lamẹ́ríkà, bóyá ọjọ́ tá a bá máa ṣe é, ṣé ń gbọ́, àwọn náà little tó bá ráàyè wá lọ sí embassy wa, àwọn náà lọ protest káàkiri all embassies, tó fi mọ́ Kotonu, tó fi mọ́ Ghana. Bó ṣe èèyàn mẹ́rin, èèyàn márùn-ún ló ráàyè kó gbé placard lọ síbẹ̀ náà, wá mọ̀ pé ó ti dọ̀ràn sí wọn lọ́rùn. Ẹ rí i pé kò ní take 7 days, ẹ ráàyè padà. Bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn o. Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ torí àwọn ìyá wa sadist tó ń bá mi sọ̀rọ̀ lọ́jọ́ sí, àwọn màmá sadist, mi fẹ́ dákọ̀ wọn, àwọn tó bí 1970, màmá sadist. Ó yẹ kó ti yé yín nígbà tẹ́ fẹ́ ṣe mediation pẹ̀lú máa nǹkan báyìí tó gorí òkè wá, tó ń sọ kótókòtó, níbo lòun wà ń gbà táwọn fèsì bá mi ìyálà yẹ wọ́n bí kó sọ̀rọ̀ mi tá a bá ti ń sọ̀rọ̀. But wẹ́ mo fún láàyè yẹn gbà tí ó sì gbé mi sókè, ó jẹ lọ, ó jẹ lọ. Tó bá bí òǹdà kó wá fèsì bá mi nà, olórí burúkú ìyá, àwọn sadist ìyá, àwọn ìyá tó mọ tó ń ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹjá ṣe báyẹn. Ṣó ti yẹn? Ká send lẹ́tà, ká má rojú lẹ́tà káàkiri different agencies, even àwọn embassies kọ̀ọ̀kan tó jẹ́ foreign nationals, ká jẹ́ kó mọ̀, because ní ẹ̀kíní ẹ̀ náà lè ta dọ́dọ̀ national wọn lọ́la. Tábà tètè kọ́ bọ̀, ẹ jẹ́ kó mọ̀ nínú lẹ́tà tó máa send sọ́dọ̀ tí wọn kó tó bá tètè kọ́ bọ̀ ẹ̀, ó lè jẹ́ national àwọn tó ń gbénu Nàìjíríà ló máa pa lọ́la. Á wá wà difficult fún wọn láti tètè get.
Ìdí ọ̀rọ̀ ká tètè kọ́ ọ̀bẹ, ká tètè pa náà nísìn. Bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Thank you. Yes, thank you, Mr.
Andy.
Samson. Ẹ jọ̀ọ́, Mr. Olùrẹ̀bí, mi mọ̀ bóyá Break the Silence ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ yìí. He is good at that. He is the only one who can actually do all of this tí Mr. Samson sọ. So please, if he's not here, we can relate to him later. Thank you. Andy, good afternoon, sir. Let's have it.
Good afternoon, Latisne.
How are you, Jare, brother?
Good afternoon, panelist and the commenter. Well, I, Andy, I supported the protest. But before the protest take place, like I said yesterday, the host, Latisne, you are the man among the hosts.
We can do it in Ireland. Yes, we can do it.
Latisne, you are the man. You are the only male host that I believe you can call the rest of the hosts. Tó jẹ́ pé orí ń jọ mọ́lù to get lawyer. And this is what I'm going to suggest. Immediately the protest take place, the following day, the lawyer will go on national TV to highlight what take place at the protest and also to further explain what surround the death of Mohbad, all the secrets that is that area. Another thing, ó dàbí pé we are still doing the same mistake. This is my own personal opinion in the last 18 months. Anything can happen in justice for Mohbad. At the beginning of this justice, immediately exhumation of Mohbad, if they ask anybody that the justice for Mohbad is going to take anybody that if anybody tells each every one of us that justice for Mohbad is going to take us 18 months, nobody will believe. And we are here now, 18 months. We still not have the lead to justice for Mohbad. My reason of saying this is because of what Sam Jojo said. Anything can happen. Between me and you, that we are all over 600. If they tells anyone that Wunmi Adebanjo will not be arrested at the beginning of this justice, nobody will believe. If they tells you that Joseph Aloba is not going to put a lawsuit against those people in that house, including Wunmi Aloba, Wunmi Adebanjo, nobody will believe. Please, my dear brother and my sister, my father, my mother, my younger ones, anything can happen in justice for Mohbad. Now, ẹ jẹ́ ká rò báyìí. When this, nígbà tí wọ́n lọ ṣe autopsy and the toxicology, the family one, àti analyse ẹ̀ lénìí, I analyse ẹ̀ níjẹta, I analyse ẹ̀ ní àná, including Sam Jojo. When the government autopsy came and the toxicology, it came in with a brown envelope open at the coroner inquest. But the family toxicology and the autopsy was open with handouts. The point I want to emphasize there is that we still don't get some things on this justice for Mohbad. Ọwọ́ ń kan ọwọ́.
Ẹsẹ̀ gan kẹsẹ̀.
That is it. Èmi ò fẹ́ fàájá, ọwọ́ ń kan ọwọ́. Mi ní fàájá. But ẹ jẹ́ kí n sọ fún yín, tí wọ́n bá gbé Mohbad, I'm going to tell you this. Government kọ́ ló máa lọ sí Mohbad o.
Yes, your back.
Ẹ jẹ́ mute Universe.
Government kọ́ ló máa lọ sí Mohbad o. Family Mohbad ló máa lọ sí Mohbad. Tí wọ́n bá dẹ̀ lọ sí, Nothing we can do for them. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. Nothing we can do for them. Ṣe bá rúwó là ń pa ní 18 months lórí justice for Mohbad tá à tí ì ní sí.
Ah, Andy, mi ì fẹ́ kẹ́ promote kí ni ẹ kò lè ṣẹlẹ̀ sẹ́, ẹ má promote ẹ.
I mute.
Kò lè ṣẹlẹ̀.
Okay, I mute. We are all here. Kò ní ṣẹlẹ̀. I agree.
Ah, ìwọ náà mọ kọ́.
I agree with you. I agree with you. No problem.
Kò lè ṣẹlẹ̀ láéláé láyé ni.
You understand? Now, let me just go back to what I said earlier on. Latisne, I want you to superhead the host on the green app. Ẹ pera yín. Ẹ wá bẹ ṣe máa get lawyer.
I will try.
You understand me? So that that lawyer will work along with the protest and you will find a way that the lawyer and someone that know about this justice for Mohbad, who can speak very well, that can go along with this lawyer to a national TV to further expose all the secrets they are trying to keep. Ẹ má ká purọ́ fúnra wa, láti oṣù kejì tá ti bẹ̀rẹ̀ justice for Mohbad ní òótọ́ ti fara hàn, but disin àti relied. Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. Thank you.
Abi.
Abby last born.
Abi last born, unmute yourself, please.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, bọ̀dà láti ẹ kújọ́ mẹ́ta. Báwo ni gbogbo ẹ̀? Ọlọ́run ò ní dójú ti gbogbo wa o. A dẹ̀ ní ṣe lásán, àní fọmọ ṣe o. Ṣẹ́rí, the only thing, hey, sorry everybody, ẹ má bínú gbogbo ilé, ẹ káàsán. Ṣẹ́rí, the only thing I know is because I was able to be at the court on Friday. Mo wà ní court. What happened then àti nǹkan téèyàn tún tán tèmi tún feel pé wọ́n lè ṣe ó ní pé because on Friday when the driver, the pathologist ló kọ́kọ́ sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tí pathologist sọ̀rọ̀, then driver sọ̀rọ̀ kó tó wá kan doctor. So láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ìgbà tí pathologist sọ pé òun kò lè sọ pé nǹkan tóun determine pé, but tán bá go further, they can still know what happened, because ọmọ yẹn ti ó ti generally ó ti decay, so even if dem carry him go anywhere, there is nothing to find again. So wọ́n ti waste time ẹ̀bi tó wà. So nǹkan tí driver wa sọ allegedly now, driver, to me o, nǹkan tẹ́mi observe ni pé driver point to three points, which is tí any step bá wà téèyàn bá lè take on that three step ní corner mẹ́tẹ̀ẹ̀ta tó tí driver tó nawọ́ sí yẹn, there should be a way. The driver said he blocked his gate with his car, that nobody go in and going out. So gbogbo àwọn tán láwọn bọ́lẹ̀ lọ ṣídì, gbogbo àwọn tán láwọn bọ́lẹ̀ lọ sàpá, irọ́ náà pa. So the driver, even to God who made me, I was there. Even with what the driver said, I gave the driver money. Like látọjọ́ tí mo ti ń lọ sí kóòtù yẹn, last week Friday yìí, mo lè sọ pé inú mi dùn kún kóòtù yẹn, because ìgbà tí doctor give, tí pathologist give the testimony, mo sunkún jáde. Even Arifa was there to pet him not to cry again nígbà tí gbogbo tí pathologist sọ̀rọ̀ pé àṣẹ ọmọ ikọ̀ máa kú bẹ́ẹ̀ ni. But ìgbà tó wá padà fún wa ní break, tá wọlé jáde, tí driver sọ̀rọ̀, I laughed in Spanish and I even dashed the driver money pé òun nìkan. The driver said he's an Igbo man, he is not fear for anything. Igbo, ṣùgbọ́n nǹkan tí ò jẹ́ kóun yọjú látijọ́ ni pé nobody finance him, pé ìbọn tó dẹ̀ ti wà láti pé kórúkọ òun náà má bàjẹ́ lòun ṣe jáde. So my own point of view there is, tó bá ṣe wípé now police fún ìyàwó, because wọ́n ní kán recall gbogbo àwọn tó bá wà nínú ilé nínú sí yẹn, kán jọ lọ sí show yẹn, which is those 15 people, kán recall wọn back to coroner inquest, which is me, èmi ò rò pé ó lè work, because everybody knows we have been here now for past 18 months now tá a ti ń ṣe kinní ìbọ̀. So tó bá tún wá ní kán recall wọn padà, àwọn tí ò ní yọjú ni ò ní yọjú. Ṣé ó ti yẹ? The only thing tẹ́mi believe pé ó yẹ kán ṣe ni pé ẹni tí ó bá yẹ kí police gbé, kán arrest, kó wà ní detention gangan, because the driver said òun wà bẹ́ẹ̀ di 11 a.m. kan tó ṣílẹ̀kùn fóun. Ó ní 3 a.m. òru ni wọ́n wá kan ilẹ̀kùn mọ́tò pé kóun wá bí wọn jẹ. Òun dẹ̀ sọ fún wọn wípé Kò sépo nínú mọ́tò òun o. Mọ́tò Mohbad tán ní òṣìṣẹ́ gọ̀gọ̀, mọ́tò yẹn gọ̀gọ̀gọ̀gọ̀ náà padà gbé jáde tán, gbé wọlé padà. And the driver said, ìgbà tẹ́mi bá sọ̀rọ̀ one on one lẹ́yìn ìgbà tó give testimony ẹ̀ tán pé kí ni ìwọ rò pé wọ́n lè ṣe, the driver said the wife should be the first suspect. Níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ nǹkan, èmi àti driver yẹn, even nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi. Nǹkan tó sọ yẹn pé Igbó lòun ò, òun ò kí ẹ̀, because ikú bàbá yẹn ó shock òun gan fúnra rẹ̀, pé torí ìgbà tó máa kúrò nínú ilé lálẹ́ ọjọ́ táwọn jọ délé láti ṣó, ó ní he is very perfect, okay, kò sí nǹkan kan tó ṣe ọmọ yẹn rárá. Igbe so bọ̀ òun kànlẹ̀kùn ní 8 o'clock, wọn ṣílẹ̀kùn láàárọ̀. Òun kànlẹ̀kùn 9 o'clock pé until 11 o'clock a.m., which is ọmọ yẹn ti kú within 3 a.m. to 4 a.m. ní àárọ̀ ọjọ́ Monday. Mohbad died on Monday, not on Sunday, on Tuesday. So now suggestion tèmi ni pé bóyá táwọn àwọn tó bá fẹ́ lọ fún protest bá tún lè lọ again. Maybe if we are continue eating this thing, Ọlọ́run lè jẹ́ kí I so bóyá tán bá ṣì continue bóyá tán bá
Yábè no, gbogbo wa la máa ṣe. Ẹ má sọ pé àwọn tó
Ẹ nǹkan tí mo, no, I understand, gbogbo alájọ máa ṣe, but some people will be at the front seat, not everyone. Gbogbo wa kọ́ la máa dúró, àwa kan la máa wà lẹ́yìn, àwọn kan ló máa wà wájú. Ṣó ti yẹ yín sí? Maybe the process will continue as in hard way.
Mama, Mama, ẹ jẹ́ ń tajẹ́ ti lórí ibi tẹ́lẹ̀. Ẹ má sọ pé ẹ fún driver lówó mi wọ́n máa rò pé wọ́n fún driver. Ẹ bá ariwo ṣe wà lọ́dọ̀ yín bẹ́ẹ̀.
No, bọ̀dá abe, bọ̀dá láti, nǹkan tí mò ń try láti sọ ni pé kò ṣe pé bóyá mo fún lówó pé owó no, nǹkan tí mò ń try láti sọ ni pé I was
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, kí everybody mute. Joy Mercy, Angelicious, please mute.
Angelicious.
Burlington ló kàn ọ́.
Burlington.
Yes.
Máa kú ojúmọ́ o, ó lágbára. Good morning everyone, Bọ́dà Láti, ẹ káàárọ̀, ẹ kúṣẹ́. Kò ní sú wa, kò ní rẹ̀ wá níta bá dé yìí. In my own opinion, driver tan ìmọ́lẹ̀ sí a lot of things, as in a lot of things. Tó bá ń pé àwọn judicial system wa fẹ́ ṣe nǹkan tó dáa ni, with what the driver has said, ó ti contradict nǹkan tí gbogbo àwọn ará inú ilé yẹn sọ. Tó bá merge CCT driver àti tàdúrà, ó ti ń jọra wọn, because àdúrà jẹ́ ká mọ̀ pé there was a big fight in the house. He also heard noise and he went upstairs, but he couldn't see his brother. Ó dẹ̀ claim pé anybody tó bá rí ẹ̀gbọ́n òun ní past 12, irọ́ ló pa. And driver jẹ́ kó yé wa pé gbogbo wọn, they were all in the house. Wọ́n dẹ̀ ti parọ́ fún wa pé àwọn jáde, àwọn ò sí níbẹ̀, àwọn ti lọ, àwọn ti lọ. Ìyẹn alone ó ti tó kí wọ́n gbé wọn. Bí wọ́n bá ti gbogbo wọn mọ́lé o, from then wọ́n á bẹ̀rẹ̀ sí í jẹ́wọ́ nǹkan tó ní kálukú wọn ṣe ní tòótọ́. Ṣe understand? Ká tẹ̀ dúpẹ́ pé wọn ò rí driver òun lọ bribe àbí lọ threaten, because tó bá yẹn pọ́n rí bribe àbí threaten ìtàn that can take the front stage of the protest. Kó má kàn jẹ́ pé àwọn aráàlú lásán ni wọ́n ń protest. Ẹ ká jẹ́ kí ẹni tó mọ òfin, tó máa ti ka CCT gbogbo wọn, tó máa fi dè wọ́n pé at this point ní nǹkan táwọn eléyìí tiẹ̀ ti sọ, ó ti tó láti make a decision.